Ah! Ọlọ́run.
Ènìyàn burú o. Ènìyàn ṣòro. Ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ̀ ẹyẹ lóró? Kí ló mọ́ mi tán lẹ́yìn ẹja? Ìmọ̀re ẹ jẹ́ àkíbò sí o. Ayé rorò. Ah, ayele o, ènìyàn burú o.
Mo dáràn, dáràn, mo dáràn, I'm in trouble.
Ayele, ènìyàn ṣòro.
I'm in trouble. Ah! Yeah!
Ayele, ayé ṣòro.
Yeah!
Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o.
No, no, will it work?
Ta ló fọbẹ́ tó sọnù jẹ́ṣu?
Will it work? Bathroom?
Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákú lóró?
Will it wọlé kó lóun fẹ́ yí sára òun, I'll be in trouble.
Òrùlé ti bàjá mọ́lẹ̀.
Yes. Not here.
A ò rí inú àṣebí.
Right under the bed. Okay. Okay.
Agbóta olóko sẹ́, orí tó lóko sẹ́ jálẹ̀. Èè o abẹ́ òráyé. Ojú olóko kọ̀ǹdù kọ̀ǹdù.
Ah! Mo jẹ gbèsè báyìí.
Ayele, ènìyàn burú o. Ayele, ènìyàn ṣòro. Ayele o.
Yes. Pẹ̀lẹ́ báwo?
Mo wà okay.
So, o stress ara ẹ púpọ̀ jù, sorry, right.
Mi ò tètè rí oúnjẹ tó ti rán mi gan. As a matter of fact, tó bá mọ ibi tí mo lọ, ó máa jìnnà gan.
Okay.
Mi rí pepper soup tó rán mi, so mo ṣáà end up láti ra mọ́ínmọ́ín àti bread pé kò manage ẹ̀. Then bí ẹ̀wà mu juice.
No, èmi gan mo ti lose appetite. Mi ò mọ nǹkan tó ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oúnjẹ òun lọ lẹ́nu mi. But the juice is fine. Ma call.
Okay. Jẹ́ ń lọ bẹ́ẹ̀ díṣẹ́.
Great, great.
Sweetheart, ra juice fún mi, ìgbà tó refuse láti jẹun nísìn.
Okay.
Mú tán. O ò jẹun, o tún fẹ́ mú tán. Sorry. Àtúlò jẹun àti ẹ̀rẹ̀ lókun díẹ̀ lára.
Okay.
Fẹ́ wọlé, mo fẹ́ sáré mú nǹkan lé.
No, but yàrá yẹn ló lọ.
I know.
No, má lọ bẹ̀.
Oh, ní I cannot even allow you there. Tó bá rí òórùn tó ń jáde ńbẹ̀, bí i pé sọ́kàwé tó fọ́ yẹn, bóyá directly ó ń wúùzù wọnú bẹ̀ ni, o ò lè stand there.
Èmi náà mo ti ń gbóòórùn yẹn látọ̀sán bọ̀, mo rò pé bóyá èmi ni mo kàn ń feel bẹ́ẹ̀ ṣá.
Can you imagine? Èmi nìkan ni mo rò pé mò ń gbọ́. So bóyá ká tún this other room ṣe.
Okay.
Kí wọ́n lọ tún bẹ̀ ṣe, so àkójọ sùn síbẹ̀ yẹn better.
Okay then, okay.
Better. So èmi náà máa fẹ́ lọ mógùn oorun mi, but mo ní láti lò kí n lè
Ẹ jẹ́ kí n sáré bẹ́ẹ̀ mo kò lò ó.
No, no, má ṣe nǹkan méjì pọ̀ náà. Ìwọ tí mo ti stress pé kó bá mi ra nǹkan tó tún rí gan. So máa ṣe yẹn, èmi á lọ ṣe this other one.
Okay. Okay.
Yeah.
Okay then.
Máa ṣe this other one.
Ènìyàn burú o, ènìyàn ṣòro, ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ̀ ẹyẹ lóró? Kí ló mú mi tán lẹ́yìn ẹja?
Hey, guy, what happen? Hmm? Move your hand. Move your hand.
Ẹ má bínú.
This one wey run enter like say something dey pursue dey come. Eh? So your eye dey scan, wey dey shine like scan. Eh? You dey run get small issue like this, and we dey run come here. Hmm?
Ẹ má bínú. Ẹ wo, mi ò wá bí lánàá. Mi ì dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe ń bí àbí nǹkan kan ṣó yẹ yín.
Kí lẹ fẹ́ gan ní pàtó?
Ẹ ṣe. Ìyàwó mi ni. Kò wálé láti àná. Sorry, láti àárọ̀ yìí ló kúrò ní látàárọ̀ yìí. Ó dẹ̀ kò ti délé, kò dẹ̀ délé. So mo ti pe fóònù ẹ̀, fóònù ẹ̀ ò lọ. Mo wà worried. Wọ́n yẹ pé bí àkọ́kọ́ ti ṣẹlẹ̀ sí àbí nǹkan kan ni mo ṣe ní kí n wá report fún yẹn ọlọ́pàá.
Níbo lẹ rò pé ó lè wà?
Mi ò lè sọ pé báyìí ló lè wà pàtó.
Now, you don see your brother now, abi? You don see your brother. Ngbate, ngbate. Ngbate, ngbate. After man people. You don see your brother now, you don dey respect.
No, I go explain. Him dey talk say him dey look for him wife.
Yes, na my wife I dey look for. She comot house this morning and till now she never return.
Who come tell you say na here your wife dey? Hmm? I tell you say here na your wife dey.
I no talk say na here she dey. Abi if something happen for my house, na first place I go call na police station, abi?
Eh, guy, when your wife leave house?
Na for morning na she comot.
This morning?
Yes.
Never 24 hours now.
E never reach.
So you don get quarter?
I go go headquarters.
Yes.
No be say if anything dey happen for our neighborhood, no be the local police station wey dey near us na im we go first? Abi I no understand.
Eh, guy, wait. Comot your hand. Comot your hand.
Àǹtí ẹ̀gbọ́n, ṣé nǹkan tó sọ yẹn náà ni pé màá kọ́kọ́ lọ sí headquarters lọ report ìyàwó mi? Tí mo bá wá rí after 24 hours, màá padà wá bí wá report.
Bẹ́ẹ̀ ni sà, nǹkan tó sọ yẹn náà lè máa ṣe.
Guy, go headquarter. Go report. Hmm? Go headquarter, go report. So tomorrow you can come. Come report for here. Hmm? After 24 hours, you can come. Hmm? So that's all.
But all this thing dey strange to me o. Shebi police na my friend. If anything dey happen to me, the first place na to come police station.
Come out here. Come out here. With your friend? Ah, now hey, there's small issue now. You don enter wahala. Now you know say police na your friend, abi? When you don come here last, say, "Oga, collect this one bottle money. This one bottle of drink, of beer." Say, "Oga, collect one bottle of drink." Hmm? Now I come say police na your friend. Mr. Man, leave. Leave. Yeah? Find your wife, go your friend there.
Ọ̀gá.
Hey, hey. Go sit down there.
Ọ̀kadà mi, ọ̀kadà mi, ọ̀gá. Ẹ wo bí ọ̀gá, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ah, ẹ wo ọ̀kadà ẹyọ kan tí mo fi fún ìyàwó àtọmọ lówó oúnjẹ, ó ní mo gbé fún wèrè yìí lórí kó sọ̀kadà nù. Ṣùgbọ́n tó bá ti kú sẹ́wọ̀n bí.
Ọ̀gá, ayé ò ní bàjẹ́. Ṣé rí ọ̀kadà tí mo ṣe ń lọ báyìí, lọ́kadà ń lọ báyìí tí mo ń gbé lọ báyìí, làwọn olè kọ̀ dé mi. Láti bọ́n, sí mi lórí ni.
Ẹ wo bí, Tó bá ti padà kú sẹ́wọ̀n bí, kákọ̀ bí ọmọ mi kú, mo fọlọ́run búra.
Á padà kú náà ni.
Kò ní kú.
Guy, cool down. Wetin be your
Ayele, ènìyàn burú o. Ènìyàn ṣòro. Ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ̀ ẹyẹ lóró? Kí ló mọ́ mi tán lẹ́yìn ẹja?
Lábísí.
Èmọ̀ rẹ̀ ẹ jẹ́ àkíbò sí o. Ayé rorò.
Kí ló ṣẹlẹ̀?
Ayele o.
No.
Jẹ́ ní gbàgede o. Ta ló fọ̀bẹ tó sọnù jẹ́ṣu? Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákú lọ́rọ̀? Òrùlé ti bàjá mọ́lẹ̀. A ò rí inú àṣebí. Agbóta olóko sẹ́, oyin tó lóko sẹ́ jálẹ̀. Èè o abẹ́ òráyé. Ojú olóko kọ̀ǹdù kọ̀ǹdù.
Níbo ni ọ̀gbẹ́ni wá gbà lọ báyìí?
Ayé, ayé, ayé ènìyàn burú o. Ayé le, ènìyàn ṣòro. Ayé le, ènìyàn burú o. Ènìyàn ṣòro. Ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ̀ ẹyẹ lóró? Kí ló mú mi tán lẹ́yìn ẹja? Ìmọ̀ rẹ̀ ẹ jẹ́ àkíbò sí o. Ayé rorò.
Báwo ló ṣe wọlé? Báwo ló ṣe débi?
Ayé le o, ènìyàn burú o. Ayé le, ènìyàn ṣòro.
Oh shit! Mi ò lọ́ọ̀kì lẹ́kọ̀ọ́ yìí.
Ayé le, ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede.
Náà drop ẹ̀ sí mi.
Ta ló fọ̀bẹ tó sọnù jẹ́ṣu?
Ta ló rí mi?
Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákú lóró?
Ó túmọ̀ sí pé ẹnìkan rí mi nìyẹn.
Òrùlé ti bàjá mọ́lẹ̀. A ò rí inú àṣebí. Agbóta olóko sẹ́, oyin tó lóko sẹ́ jálẹ̀. Èè o abẹ́ òráyé. Ojú olóko kọ̀ǹdù kọ̀ǹdù.
Táwọn mẹ́rin.
Ayé, ayé, ayé ènìyàn burú o.
Tani ẹ?
Ayé le, ènìyàn ṣòro.
Hello, sir. Mo ti wà lọ́nà sir, mi ò ní pẹ́ dé sir. Àǹtí Bẹ́wàjì.
Ẹ káàárọ̀, ẹ̀yin àtiṣẹ́ bójú ojú mi yìí.
Ẹ káàárọ̀. Ah, ẹ wo kí la máa ṣe. Ẹ káàárọ̀, àǹtí Táwà.
Ó ga.
Mo máa wà gàba ìjìrì. Ǹdẹ̀ ti pẹ́.
Ṣáwa ní change kí ilé wa báyìí. Ló wá sọ. Oh. Ah, Àǹtí Bísí. Ah, ẹ gbà mí o, Jésù.
Ènìyàn ṣòro. Ayé ṣòro. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ̀ ẹ lóró? Kí ló mú mi tán lẹ́yìn ẹja? Ìmọ̀ rẹ̀ jẹ́ àkíbò sí o. Ayé rorò. Ah, ayele o, ènìyàn burú o. Ayele, ènìyàn ṣòro. Ayele, ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́
Ẹ wá dé. Dìde.
Ta ló fọ
Ah ah. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà ṣẹlẹ̀.
Ẹ Lábísí, ìyàwó níbọ̀ wá, ó máa kú.
Ó kú kẹ́.
Ah, ó kú o. Kódà gan ìta náà ti rí òkú ẹ̀.
Ẹ́
Hey.
ìta. Ó kẹ́ nǹkan.
Ah, òkú ẹ̀ wà ń bẹ pẹ̀lú àwọn ọlọ́pàá náà ètò ẹ̀ ṣe mí.
Àwọn ọlọ́pàá tí wọ́n rí. Ìta ìdẹ̀ ló ti rókò ẹ̀.
Ìta náà ti rí i.
Wọ́n rí pé wọ́n gbé jáde láti inú ilé kankan.
Rárá o, òkú ẹ̀ wà ń ta. Àwọn èrò gan pèbù síbẹ̀ báyìí tí wọ́n wò ni. Ah. Hey.
Obìnrin dáadáa yẹn. Obìnrin dáadáa yẹn. Ló ti rókò wọn báyìí. Àbí kí n lọ kí ọkọ ẹ̀.
Mo ti lọ kí èèyàn lọ kí wọn. Eléyìí ò dá, ó di dandan.
Àwọn ọkọ̀ ìta. Kí n lọ kí wọn.
Ṣáà rọra o.
Ìta gbangba. Ó yà mí lẹ́nu, ẹ pẹ̀lẹ́ o. Ah, èmi ò mọ anything tó ń ṣẹlẹ̀. Ah, Ọlọ́run ọba o. Má jẹ́ ká burú kọ́gun sọ́dọ̀ wa. Ìyàwó mi ló tiẹ̀ ṣe wá ń sọ fún mi. Kódà mò ń sùn ni. I was actually sleeping. Ó wá sọ fún mi pé nǹkan báyìí ṣẹlẹ̀ ni mo ní kí n wá bẹ̀ yín wò. Really? Nítorí even throughout alẹ́ èmi ò sùn because I wasn't feeling too good. So gbogbo pains ara ń ro mí, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Mo gbọ́ pọ́n ní ìta gan náà ti rókun wọn. Hi! Wọ́n máa ṣòkú wa lókun gífà. Eh? That beautiful woman, ta ló lè ṣe tó wá di pé wọ́n pẹni ẹlẹ́ni, wọ́n ó di ẹni tó ń jù síwájú ta. Ẹ pẹ̀lẹ́ uncle, I can feel your pain. Ẹ pẹ̀lẹ́. Hey. Oh my God.
Ayé rorò.
God.
Àwọn mọ̀nìmọ̀nì nílẹ̀ Yorùbá, àwọn mọ̀nìyàn mọ̀nìyàn nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ yìí ò ṣe òmí ò ṣe. Ẹ̀ǹlẹ́, ẹ̀kú àtẹ̀mọ́ra, ẹni tó kú ó lọ sinmi ni. Àwa tá a kù la wà nù wàhálà ilé ayé, ẹ má rò jìnnà ẹ jọ̀ọ́.
Ẹ ṣé. Ẹni tó kú lọ sinmi. Àwọn tá a kú làwọn àánú wà lálẹ́ ayé.
Ọ̀dà, ẹ ṣeun.
Ta ló fọ̀bẹ tó sọnù jẹ́ṣu? Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákú lóró? Òrùlé tí bàjá mọ́lẹ̀. A ò rí inú àṣebí. Agbóta olóko sẹ́.
Ẹ mọ bí mo ṣe ń feel.
Of course, I can understand.
Olóko sẹ́ jálẹ̀.
Ẹ ṣeun gan ni.
Èè o abẹ́ ò wáyé.
Ẹ ṣe. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ojú olóko kọ̀ǹdù kọ̀ǹdù.
Hello?
Hello, tún mi ṣe. Báwo ni? Ṣé ọkọ mi ṣì wà bẹ́ẹ̀ yẹn ni? Ok, excuse ara ẹ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, excuse me, ẹ jọ̀ọ́. Come on. Ah, má ṣe.
Sunkún, èrò máa pè é, máa fẹ́ sympathize pẹ̀lú mi.
Ẹ ṣe gan. Ah, má ṣe rí nìyẹn o. In fact, èmi gan ò lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. In fact, hello, kí ló tó ń pè mí? Ah, ó yẹ kó máa pè mí báyìí náà. Ọkọ ẹ̀ wá ń bí.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Mi ò understand. Ẹ ó fẹ́ yí mi lórí ni. Ìwọ ni mo fi sílẹ̀ sábẹ́ bed, ẹlòmíì ni mo bá ń bẹ̀. We need to see. A ní láti sọ̀rọ̀.
Àti lè ra báyìí. Àmọ́ ìrà lè ta. Òbí, àwọn ọlọ́pàá ní pé kí n wá ní, wọ́n ní pé kí n wá ní police station láàárọ̀ ọ̀la. Tí màá ti kú, màá ti lọ máa gbé ẹ̀sọ́ alẹ́ nígbà tí màá lọ.
Okay then. Mama expect call ẹ. Okay, bye.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wo, gbogbo ẹ̀ ti dàrú o. Wàhálà ti wà o.
Kí ni?
Jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ. Ọkọ ẹ ló pa ìyàwó mi o.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Yes.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Good. Bí mo ṣe wà lábẹ́ bẹ́ẹ̀dì tí mo ń retí ẹ bí a kò wọlé àbí kọ́kọ́ ẹjọ́ wọlé yẹn, mo kàn rí pé ọkùnrin kan ṣílẹ̀kùn. Mo rẹ́sẹ̀ ọkùnrin tí máa wo ẹ̀yìn tó yẹ kí n rí ẹsẹ̀ tiẹ̀, mo rí ẹsẹ̀ obìnrin. Bàtà yẹn jọ ti ìyàwó mi, ṣùgbọ́n mi ò tiẹ̀ lè ever relate ẹ̀ mọ́ra wọn pé ìyàwó mi lè wá sínú bedroom yìí.
So, yeah, so, pẹ̀lẹ́.
Nǹkan tẹ́ ní kí n wá gbà, ẹ tètè fún mi, kẹ́ jẹ́ kí n máa tètè lọ.
Òun náà ni kò ń ṣe nǹkan téèyàn ṣorí nǹkan tó fẹ́ gbà yìí, ó ní procedure, ó ní nǹkan tó máa kọ́kọ́ ṣe kó tó di pé ìyẹn máa lè wọlé. You understand? That's what I'm telling you.
Ah, mi understand o, mi understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
You understand? Kí ló ń ṣe ẹ́? Ah, kí ló ń ṣe bí ọmọdé?
Tí màá gbóhùn báyìí, bẹ̀rẹ̀ sí gbóhùn ìyàwó mi ni. Then from their discussion, mo rí pé nǹkan kan ti wà láàárín wọn tẹ́lẹ̀. Now, that fateful night, ọkọ ẹ̀ insist òun fẹ́ báyàwó mi lájọṣepọ̀. Bóyá kó wà prepared fún ni àbí kò wò ó ṣe lálẹ́ ẹjọ́ yẹn, ọkọ ẹ̀ fẹ́ fi agídí báyàwó mi nìkan pọ̀, pé ipa nìyẹn.
Ẹ wò ó, dàbí pé tí wọ́n máa take me for granted o.
How do you mean?
Bóyá kí n tiẹ̀ máa lọ.
Àbí kí ló ń ṣe ẹ́?
Kí ló ṣẹlẹ̀?
Ah, ò ń gbowó, ò ń gba gift, ò ń gba gbogbo ẹ̀, ó mọ̀ pé ó wá di kó mú nǹkan lẹ̀, ò ń ṣe bálabàla. Relax, I go calm down.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Yóò ẹ jọ̀ọ́, ẹni sùúrù, ẹ jẹ́ kí n padà wá.
Mi ní ibi tó máa ti bẹ̀rẹ̀ lọ́nu, ó ṣe máa padà wá.
Ẹ jẹ́ kí n nù ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo, kò sí time yẹn, kí ló mú àwọn ṣe máa ní láti padà wá? Calm down.
Ènìyàn ṣòro.
Ṣe sùúrù. Bọ́tìn máa fi yín tù. Calm down náà, ṣe sùúrù tó bá ṣe. O ní láti stress ara ẹ lórí gbogbo nǹkan tá à ń sọ yìí. Calm down, calm down, calm down.
Ṣókùnkùn bìrì kò yé
Kí ni, kí ni?
Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ́
Mo ń ṣeré ní sẹ́ẹ̀, àrùṣe alẹ́ tó yẹn. Dìde, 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 má wọrí, wá máa bá tiẹ̀ lọ.
Kí ló mú mi tán lẹ́yìn ẹja?
Hello?
Ìmọ̀ rẹ̀ ẹ jẹ́ àkíbò sí o.
Yé! Madam?
Ayé rorò.
Babe. No, mo ń ṣeré ní sẹ́ẹ̀, don't do this now. Mo ń ṣeré ní, hello? Hello? Hello?
Láwálé.
Yes. Láwálé ọkọ ẹ̀.
Láwálé tó máa ń ṣe bí pé òun wà responsible.
Olórí burúkú ni.
Kó máa ní tìjú o.
Àtọwọ́.
Ìyàwó neighbor ẹ̀. O tún wá ṣe tán, ok, fine. O tún wá pa.
Ìwọ ni ìyàwó níbo ẹ̀ ń bẹ̀. Ìwọ sí ìyàwó níbo.
Just
Olórí burúkú lọkọ òun ṣàlùpàyàwó mi, ó tán.
Láwálé máa gbádùn mi o.
Ó bẹ̀ ta.
Nǹkan tí máa ṣe fún kò ní bọ́m̀bẹ̀ láyé ẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Má worry, má wòrán tiẹ̀. Máa bá ẹ sọ̀rọ̀ later.
A ò rínú àṣebí. Agbóta olóko sẹ́, oyin tó lóko sẹ́ jálẹ̀. Èè o abẹ́ òráyé, ojú olóko kọ̀ǹdù
Kí ló pe orúkọ ẹ̀?
Orúkọ tèmi ni Annie Adéyínká.
Wọ́n sọ pé ìwọ ló kọ́kọ́ rí òkú arábìnrin Ọlábísí Olúwatúnmiṣe. How truth is that?
Rárá o, èmi kọ́ o.
So táwa ni?
Èmi ni mo kọ́kọ́ jáde nínú compound yìí láàárọ̀ yìí, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. So èmi ni mo kọ́kọ́ ṣí géètì yìí. Ṣùgbọ́n tẹ́lómi bá ti wá rí níta kémi tó ṣí géètì ò kí n tó lọ bíṣẹ́ láàárọ̀ ọjọ́ yẹn, mi ò wá lè sọ.
Má parọ́ fún mi o. Ṣé o fura sí èèyàn kankan bóyá ó ní ìkùnsínú pẹ̀lú arábìnrin yẹn nínú ilé àbí ní àdúgbò yìí?
Not at all. Ìrẹ́pọ̀ ni gbogbo wa tá à ń gbé inú building yìí fi ń gbé. And èèyàn jẹ́jẹ́ ni wọ́n máa tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí ládùúgbò.
Ẹ mi ì lè sọ pé mo fura sí ẹnì kankan torí pé olóògbé tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí kò ń ṣẹ́ni tó ń fàjọgbọ́n.
Ó dẹ̀ fi pé mo lè trust ẹ.
Kí ló dé? Kí ni mo fẹ́ fi rọ́ṣe?
Alright, kò sí wàhálà.
Ènìyàn burú o. Ènìyàn ṣòro. Ayé
Yes, mo ń gbọ́ yín, madam.
Ẹ wo, ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn. Mi ò róorun sùn. Mo mẹ́ni tó parábìnrin yìí.
Ẹ̀mẹ́ni tó pa.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín o, toróore ni mo fẹ́ ṣe yín. Tí n bá sọ ẹni náà fún yín, ẹ má sọ fún wọn pé mi mo sọ fún yín o.
No, no, no. I need láti expose you to anybody.
Ọkọ mi ló pa.
Ọkọ yín.
Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ́ ẹyẹ lóró? Kí ló Ọ̀rẹ́ ẹ jẹ́ àkíbòsí o. Ayé rorò.
Now tell me, why did you kill that woman? Kí ló tó pa woman yẹn?
Sir, mi ò understand nǹkan tẹ́ ń sọ yìí. Mi ò pa anybody.
Irọ́ ṣe wá fọ́ orí ẹ̀ báyìí.
Officer, ẹ wò, ṣé kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni? I didn't kill nobody.
Ránra ẹ lọ́wọ́, ránra ẹ lọ́wọ́ ká lè ràn ẹ́ lọ́wọ́. Irọ́ ti fọ́ orí bọ̀bọ́ ẹ o.
Mr. Wale Adejobi,
Yes, sir.
kí ló dé tó fẹ́ help rẹ̀?
Mo wá ẹ̀ para mi.
Yóò help rẹ̀. Ìwọ àti ọmọ nìyẹn ń fẹ́ra yín abẹ́ fẹ́ra yín?
Officer, irú question wo lẹ̀ ń bí mi? Báwo ni etí wo ló ń bá mi gbọ́ pé mò ń fẹ́ neighbor mi? Báwo ni màá ṣe máa fẹ́ neighbor mi for what? Kí ni mo fẹ́ achieve nínú ẹ̀? I'm married, happily married.
A day before ọjọ́ tó rókò ọmọ nìyẹn ta. Ẹ ríra yín abẹ́ ríra yín?
Ìyẹn possible now. Ó possible, ṣe ṣe ká ríra, a lè ríra. A lè ríra, bọ̀ ríra tá ríra kò ń ṣe ríra pé bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ or anything. Mo lè rí as a neighbor, mo dẹ̀ lè, a dẹ̀ lè kíra gẹ́gẹ́ bí ará àdúgbò. That's all.
Ṣé o já wèrè ni?
Kí ló wà níwájú ẹ̀?
Ìbọn ni sir.
Ta ló kọjú sí?
Ó face me directly.
Ó fèsì ẹ̀. Máa bí ẹlẹ́ǹkan sí. Side ọ̀dọ̀ ẹni. I'm going to ask you for the last time. Ìwọ àti woman yẹn, ẹ̀ ń fẹ́ra yín abẹ́ fẹ́ra yín? A day before ọjọ́ tó kú, ẹjọ́ àpapọ̀ abẹ́jọ́ àpapọ̀ bí olólùfẹ́?
Yóò lè sọ̀rọ̀ ni.
Nǹkan tí mo as in.
Basically, ṣùgbọ́n ilé sílẹ̀ make sense, but wàá mi mo kò máa ń rò pé bí akémi kan tiẹ̀ kókó ládùúgbò yìí kí n kó lọ bí tó bá jìnnà. Wàá lè máa sùn, wàá lè máa bí pípa mọ́ pé kí n travel àbí ń ṣe nǹkan.
Ìyẹn náà ò bad, kó kúkúrú yẹn máa better.
But all the same, ọkọ yẹn tó máa ranjú mọ́ mi, ẹ̀dá kan máa gbé gbàjú fún un.
Ah ah, take it easy now. Ìyàwó ẹ̀ lòun kò ṣe ní ranjú.
Bóyá náà nǹkan, àwọn tó bá dáa ṣe fẹ́ nìkan, kí ló ń ṣẹlẹ̀?
Ó gbóyún.
Àbú gidi gan, mi ò tiẹ̀ mind, torí ibi tó lọ yẹn kò ní dé.
Ah ah, jẹ́ kó dé now.
Ibi máa ń gbẹ ló máa kú sí.
Má jẹ́ kó kú síbẹ̀.
Tó náà jọ ní sọ̀rọ̀, ṣé kó tó lọ lọ́lọ́ fún ọkàn náà sọ?
Olùfọ́kàn mi ti tó fi lọ. Why?
Ṣé tó bá ń bá ẹ ṣe òkè ń rojú mi lára ẹ̀?
Ojú ẹni máa ń rí.
Ó yá náà. Ìjọba kan sí.
Ó fẹ́ pa mí ni. Take it easy.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah. Ẹni ẹ̀ta. Ó fẹ́ pa mí ni.
Òbí jẹ́ ń ṣe nǹkan báyìí, omi ẹ̀kọ́ ṣáà ló máa ń ṣe mọ́jú.
Nígbà tó ń ṣe pé mò ń travel.
Kò má ta opportunity ta ní pọ́kọ ò sí nílé ìjà lò já maximize ẹ̀.
Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ta lẹ́ lè
Àwọn ọlọ́tẹ̀ wo lélẹ̀ wá yìí?
fún mi dára ẹ̀.
Ó lè tẹ́pọ̀ léyìí o.
Ah, wọ́n lọ.
Ah ah. Eléyìí pọ̀ o.
Bá sọ wọn lọ. Ah! Àdúrà yìí báyìí. Sáré ẹ!
Kíni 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 ibo ló ń lọ? Ó wọ́n kankan.
Ó máa wọ nǹkan láàárín àdéhùn fẹ́ gbé nǹkan sí nǹkan ló lọ nǹkan nù.
Wò ó fi lè.
Àwọn ará lẹ́yìn ni o. Ẹ wo, ẹ rọra o. Ẹ ǹlẹ́, ẹ káàsán. Ẹ wo, ẹ pẹ̀lẹ́, èmi àti ìyàwó mi àsìn lé ní bá ṣe wá ń dín sí lọ́wọ́ ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Ẹ dẹ́ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ pẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra, Ọlọ́run á fojú aṣebi hàn.
But ẹ jọ̀ọ́, báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Èmi gan lè sọ pé nǹkan báyìí pàtó ló ṣẹlẹ̀. Àmọ́ Gbogbo ẹ̀fọ́ lọ. Torí gbogbo ẹ̀ dàbí àlá ni. Ah, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ń ṣe nǹkan kan lọ́wọ́ mi lé ní. Ẹ jẹ́ kí n sáré parí ẹ̀, màá wà tí ń sìn.
Okay.
Ó terrible o.
Kò yé mi.
Ládùúgbò yìí náà.
Woman náà ti arrest Mr. Wale. Ṣé wọ́n lè jẹ́ àwọn ọlọ́pàá madam náà?
Jọ, ṣé ibi láti máa sọ yẹn gbogbo yẹn? Ṣé ilé ti bá ìbọ̀tà?
Òbí ọ̀dọ̀ ẹni máa rí ṣe happy alẹ́ yìí o.
I think
Nǹkan tí mo parọ́ lé nìyẹn, mo ní mo tún rí ṣe happy man bí kan. You on the building, you on the building site. Ah, máa gbogbo site yẹn lálẹ́ yìí.
Mo ti yàwó.
Mi wá kí ló ṣẹlẹ̀? Ṣógun láyé ni gbogbo ilé ètò kó sí. Ọmọ ẹlẹ́ change gbogbo pàrọ̀ ìjà ìyá lọ́bọ̀ ilé ìdáná.
Ó rẹ̀ mí.
Màá gbàgbé lápìlẹ̀tì o.
Ah ah, calm down.
Mi ní time.
Time wà, mo sọ pé ọkọ mi ò sí ní Àbújá ló lọ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní dé.
Ah ah,
Àbújá yẹn máa jára nù ni.
máa ṣe sùúrù. Tíyàn bá ń jẹ nǹkan ní nǹkan, yẹn máa ń fàdúrà tì ní.
Rárá, àkóso kéèsì eléyìí. Mi lè wait kí nǹkan ṣe kó get out fún mẹ́ẹ̀ kí n gbà bọ́ lọ́wọ́ ẹ̀ kí n máa jẹ nǹkan mi lọ́wọ́ rẹ̀.
Ó ti tó. Jẹ́ kí n lọ change.
Kò tó change sáré láti.
Ah ah, ta ló ń kọrin kan?
Ṣé mi ní ṣá?
Ibi ni. Ṣo ní kí n wá bẹ́ẹ̀ bí ni?
Èmi. Wá bá mi nínú ilé rọ̀rọ̀ wọn nìyẹn.
Ta ló wá fẹ́ máa kọlẹ̀kùn lálẹ́?
Ṣé kò ṣe nuisance níbo àyẹn dáàdi rídùn? Wọ́n máa ń ṣe lọ́dọ̀ mi náà nìyẹn o. Wọ́n á kọ́lẹ̀kùn, wọ́n á tọrọ ewédú, wọ́n á kọ́lẹ̀kùn, wọ́n á tọrọ Ọyọ̀, wọ́n á tọrọ màgí.
Wọ́n á pẹ́ ń bẹ̀.
Mo fẹ́ lá plate.
Jẹ́ ń lọ wò tó bá yẹ kí dáàdì ilé wọn ni. Wọ́n ti lóògùn lọ́wọ́ ìgbà yẹn.
Ah! Gbogbo ilé ìwà rẹ̀ sìn.
Máa kọlẹ̀kùn nílẹ̀kùn lóru, kí ló ṣẹlẹ̀?
Bí pé wọn ò ní márì, wọ́n bí rídùn àti rè àti ọsùnmọ́ǹdì gbé tí jọ̀ ń pa. Babes, afa.
Ta nìyẹn?
Èmi ni baby.
Láwálé,
Yes, dear.
ó lọ Àbújá mọ́ ni.
Ẹ wọ́n ti cancel meeting tí mo fẹ́ lọ ṣe ní ìtọ́jú ẹ̀ mo yẹ padà wálé jàre. Ṣé wàá bá mi ṣílẹ̀kùn kí n tiẹ̀ wọlé náà?
Ó dáa, mo ti gbọ́. Jẹ́ kí n lọ mú kí wá nínú ilé.
Ah, kí ló dé ṣe bórí ṣẹ́ẹ̀fù mẹ́ẹ̀ la máa fi sí?
Torí pé mi nìkan mo wà nílé, Mo tilẹ̀kùn, mo wá mú lọ sínú yàrá. Jẹ́ lọ mú kí wá.
Ó yá, ó yá, ó yá, ó yá, pàpàpà.
Ọkọ mi, ọkọ mi, dídé, dídé, dídé.
Ọkọ ẹ bá wo, ọkọ ẹ bá wo, mo ṣe bó làbọ̀.
Ọkọ mi ni. Ọkọ mi nìyẹn mi mọ́. Mo ní kó fi pamọ́ sílẹ̀ náà. Kí n máa ṣe báyìí? Ó lè wọ́n. Mo gbé, mo gbé. Ah, kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀. Ṣé máa bọ̀ bí? Àbí bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀, mo manage, manage jọ nítorí Ọlọ́run.
Ibo ibi ò lè gbà mí, kò lè gbà. Mo dẹ̀ bí lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ bí lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ bí ẹ̀, mo dẹ̀ bí ẹ̀, mo dẹ̀ bí ẹ̀.
Má bínú, bá mi wọ̀, bá mi wọ̀. Ṣàánú mi, ṣàánú. Pẹ̀lẹ́. Ah, mo gbé wọ̀, wọ̀, wọ̀.
Kí n tó wọ̀, kí n wọ̀, mo ti ń wọ̀, mo mà ti ń wọ̀.
Ṣe ń ya. Wọ̀, wọ̀, pàtẹ́, pàtẹ́.
Ó kọ́ aṣọ mi.
Yé, ah, aṣọ dà. Ah, mo gbé o. Gbé, gbé, gbé.
Kí ló kúkú dánmọ̀ ẹyẹ lóró?
Níbo ni o?
Òru máa pa mí, òru máa pa mí sẹ́.
Pẹ̀lẹ́, ó lè rí ẹni, a má bínú.
Mi tán lẹ́yìn ẹja.
Tó gbà sẹ́nu wíwo òṣìṣẹ́ kó kiri.
Ìmọ̀re ẹjẹ́ àkíbò sí o. Ayé rorò. Ah, ayé le o.
Wá ti wá dá tilẹ̀kùn mọ́rẹ̀ sílé.
Láti jẹ́ pé mi nìkan ni mo wà nílé, bẹ́ẹ̀ ni tilẹ̀.
Pẹ̀lẹ́, báwo ni? Wọ́n ní meeting ta fẹ́ ṣe, wọ́n cancel ẹ̀. Bí mi ṣe wò pé kí ni mo fẹ́ máa jókòó ṣe ń bẹ̀. Ní àríkẹ́ a máa bọ̀ dání.
Wà á ti wá wò tẹ ọkàn kò sùn sí, mo ti máa ń wọ̀n ẹ pẹ̀lú ní alẹ́.
Mo mọ̀ pé mo like máa wà in town. Tí bá ti wà ní town, mo hate pé mi ò wá ní wálé wá sùn yẹn. Ó máa rí bákan. Ìwọ náà ọkùnrin ló ń fà mí. Mo ṣe ní kí n máa bọ̀ nílé.
Ṣáà máa wà careful.
Mo ti bọ̀, má bínú. Má bínú, but I am so hungry. I swear to God.
Oúnjẹ.
I need something to eat.
Ah, kò sóúnjẹ ńlé o. Torí mi mọ̀ pé máa padà wá lálẹ́. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń jẹun púpọ̀, mi ò ṣe oúnjẹ kankan, kò sí nǹkan kan nílé.
Ah, honey, you will find food.
Níbo?
Ó máa oúnjẹ. Mi ò fẹ́ mọ bí máa ṣe mi, I'm so hungry. Àti mi bá jẹ nǹkan lè ṣe mí kí lọ́la tó mọ̀ o. I'm telling you. Ah, wo mi ò mind kó bá jẹ́ maybe pepper soup tá máa ń jẹ yẹn, just get it nearby.
Eh?
I'm so tired and I'm you know.
Pepper soup. Ṣé o mọ̀ bí a ti máa ra pepper soup ni? Like 40 minutes drive mani.
You're just gonna drive. Kò lè sí traffic, kò lè sí nǹkan kan mọ́. I'm tired and I'm hungry. Haba.
Ok, jẹ́ kí mi àti ẹjọ́ lọ ká lọ jẹ́ lọ́hùn.
Sórí tó bá lọ bá mi get kíni tó bá máa padà dé ibi tó máa bá mi lélẹ̀, mi ò ní kúrò níbà. Ó ti rẹ̀ mí gan ni jọ nítorí Ọlọ́run. Just any little stuff just for me to hold my stomach, man. Lẹ́jẹ̀. Kò lè sí traffic, kò lè sí anything, so you're gonna be fast. Ọ̀ní ń bo ló tún lọ? Oh, yeah. Thank you, baby. Thank you. Ah. I'm so tired. Oh, wọ́n ní woman yìí wà àbí tó tún pè ní. Come in, the door is open. Ah, madam. Ṣé wàá okay? Ẹ pẹ̀lẹ́. About everything. Oh, you're looking radiant.
Really?
Yeah.
Thank you.
You're welcome. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Yeah, sit down. Yeah. Ẹ pẹ̀lẹ́.
Yes.
Hold on.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ ní kíákíá torí mo fẹ́ lọ dáná oúnjẹ.
Oh, really? Ẹ fẹ́ dáná oúnjẹ tẹ́ máa jẹ? Mi ní láti stress ara yín.
Yeah.
I sense you're gonna be hungry by the time you get here, so mo ti bá yín get oúnjẹ already.
Because mo ti sense pé ó possible kí ebi máa pa yín.
Ah, wow.
Fried rice mixed with jollof rice and salad.
Ah, ẹ ṣé gan. You're so caring.
You like it? Yeah, I'm a caring man.
Ẹ ṣé. Mo mọ̀ pé torí owó tẹ fẹ́ fún mi lẹ ṣe pè mí.
Of course, of course. Torí ẹ̀ náà ni, and then the other part. Mo mọ̀ pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní tá a bá fi ọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ máa fi mọ́.
The other part. Me understand.
Madam, ẹ má wò bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ṣọ́mọdé ni yín ni? Ṣẹ̀ṣẹ̀ wọ́n ń wò kékeré ń wá. Come on. Ẹ mọ̀ pé ẹni tó bá máa jẹ oyin náà àpáta, òun náà kò ní wẹnu àké. Ìkòkò tó bá máa jata, ìdí ẹ̀ náà kọ́kọ́ gbóná. Really.
Ẹ wò kí n má parọ́. Gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi.
Good.
Àmọ́ mi ò rò pé mo lè ṣe o.
Kí lẹ rí?
Ilé sílé. Ọkọ mi máa wà next flat.
Ní ìfẹ́ sọ fọkàn yín pé ẹ wá mú nǹkan mọ́lẹ̀ ń bí ni. Come on. Ah, ah. Àbí mi máa sọ fún ìyàwó mi pé mo kùn yín mọ́lẹ̀ ń bí? Shit, really?
Ẹ ṣáṣọ pé máa fún mi lówó yẹn.
Wow, money is not an issue.
Ẹ máa fún mi lénìí.
Kò ń ṣe issue rárá, really.
Bájẹ́ yẹn náà ni owó yẹn náà pọ̀. Kò sí wàhálà nígbà yẹn.
Kò sí wàhálà. No, ibi máa wà comfortable fún yín.
Ah, no, ah, mi yóò dá àwọn èèyàn lè wọlé.
No, ilẹ̀kùn máa wà lọ́gbọ̀n. Fine, it's okay. Bóyá ká lọ sọ́dọ̀ yín náà.
Ah, rárá o. Lóòótọ́ ni pé ọkọ mi ò sí nílé, but mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nílé mi. Ah, ẹ̀yin ṣá sọ pé ìyàwó yín ò sí nílé.
No. No, ìyàwó mi kẹ̀. Èmi tiẹ̀ mọ̀ bí mo ṣe lè handle it.
Ẹ jẹ́ ká ṣe nílé yín gbà yẹn.
No, ó wà okay. Ẹ ti ready. Ẹ fẹ́ jẹun bóyá ẹ máa lè ní strength tí ò bá sí much strength right now.
Ẹ jẹ́ kí n gbé dání.
Ẹ máa gbé dání. Oh, come on.
No, I'm free now, like a bird.
Yeah.
Yeah.
Yeah. Man. Yeah. Whoa. No, but I make her comfortable.
Ẹ wo, báwo ni owó tẹ́ sọ pé fẹ́ fún mi?
Kò ń ṣe wàhálà. Ìyẹn ti ready. Àkànṣe nǹkan tá a ní ṣe ni pé wọn náà dẹ̀ relax. Má bọ̀ make her comfortable now. Ó ní láti máa ṣe gbogbo iṣẹ́.
Èmi ni mo sọ pé mo máa fún ẹ. Mo dẹ̀ máa fún ẹ. Tí mo bá sọ̀rọ̀, tí bá ní nǹkan báyìí ni mo fẹ́ ṣe, mo máa ṣe. So calm down.
Ah, torí èmi ń wò pé bí a kì í fún yín l'account number mi kẹ́ bá mi ṣe transfer àbí máa fún mi ní cash.
No, kò sí. Tó bá jẹ́ transfer ló fẹ́, tó bá jẹ́ cash náà ló fẹ́, kò sí wàhálà. Kakọ need láti ṣe pàṣípàrọ̀ tá a fẹ́ ṣe then. Chike na get the money and then kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Owó tó wà ní pàṣípàrọ̀ báyìí.
Tí bí tá a sọ̀rọ̀.
Ẹ wo, ó jẹ́ kí n sọ òótọ́ fún yín. Láti ìjọ́ tí mo ti fẹ́ ọkọ mi, mi ò ṣe irú nǹkan báyìí rí. Èmi àtọkọ mi nìkan ni.
Tíjọ́ tí mo ti fẹ́ yàwó mi, mi ò dárú àbáyé rí. Àmọ́ nígbà tí nǹkan tó dé lóun dé, kí la fẹ́ ṣe sí?
Àbí nǹkan tó ṣẹlẹ̀ ló ní ká wá wò ó.
Bó ṣe rí lọ́dọ̀.
Èmi náà ò like bí mo ṣe ń jókòó sílé, ọkọ mi náà ò níṣẹ́.
The same situation la fall sí. Nǹkan kan náà ló jọ ń ṣàwa méjèèjì.
Ọlọ́run, báwo ni mo ṣe máa wá ṣe báyìí? Mi mọ bí mo ṣe máa ṣe tí màá tún wá rí yín lọ́la, táwa máa gbójú bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ìtìjú nìyẹn. Nǹkan tó ń pè ní ìtìjú ni á jẹ́ pé obìnrin gidi ni ó ní ìtìjú.
Ìtìjú ni. Yeah.
Ó ní ìtìjú, but tó bá fẹ́ pàtìjú rẹ, mo lè ní nǹkan tó máa mú. Tó bá ti mú sójú ẹ̀ máa ṣá prápra, wàá ṣe mí bá ṣàbàyà tó bá dọ̀là gan, o lè gbégbájú fún mi, kò ní jọ ẹ́ lójú.
Bí kí ni ẹ máa lọ mú wá sí?
Máa wọlé, máa mú wá sí i. Ojú ẹ̀ máa parí, ó tiẹ̀ má ṣàbọ̀. Mo sáré gẹ̀ẹ́tì.
Ẹ sáré lọ bá mi mú wá, ẹ má pẹ́ o.
Láíláí.
Kí n tiẹ̀ rí yẹn ojú mi block kí n má rí wọn. Akọ́ròpọ̀ ọkọ mi ló ń ṣe level mi. Ah! Ga Ọlọ́run, ọ̀rọ̀ owó yìí lágbára o.
Ọ̀daràn. Ọ̀daràn. Ah! Ó ní mo kú mo fẹ́ yàwó. Ọtí tó jẹ́ pé èmi fúnra mi gan-an mo máa ń kí n máa yọ nǹkan mu ni. Ó ti mú gbogbo ẹ̀ tán. Káì. Kí ni mo fẹ́ fún woman yìí mu tó máa fi fọ́ọ̀lì àkàtà ọ̀? Hey. Ah.
Owó yẹn pọ̀ 400,000. Ń ṣọmọdé owó.
Hello? Díẹ̀? Níbo lo wà báyìí? Ṣé o ti ń bọ̀ ni?
Oh, okay. Oh, no, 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 no. Don't rush. Take your time. Take your time. But I need your help. Jọ ṣó lè bá mi ra àwọn drink tí mo máa ń mu yẹn, because mo check inú fridge nísìnyí, kò sí anyone níbẹ̀ mọ́, and I want to drink. Má bínú, I am gonna stress you a bit. Can you please bá mi get pepper soup níbi tá a ti máa ń get ẹ yẹn? Then ẹ̀kọ tútù, àwọn ẹ̀kọ eléwé yẹn. Yes, please. Come on. I'm sorry, I'm sorry. I don't mean to stress you, but nítorí ọkọ náà ló ṣe ń ṣe gbogbo ẹ̀ náà. Hmm? Thank you, darling. All right, then I'll see you soon. I love you. Yes. Èmi ẹkùn. Ah, hey. Èmi lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Máa ṣá ọmọ ìlálẹ̀ by force by fire. Okay, the condom. Yes.
Mi ò sí ẹnu mọ́.
Ọlọ́run máa jẹ́ kí wọ́n ṣe àgbákò.
Báwo wá ni iṣẹ́ ti gẹ̀tẹ̀?
Ọtí yẹn ti tán.
Ah,
Ó ti tán. Ọlọ́run máa jẹ́ kí wọ́n ṣe àgbákò ni. Nínú situation báyìí.
àbí kí n tiẹ̀ fojú lásán ṣe ni?
Ẹ fi pẹ̀lú try yẹn.
Ní máa jẹ́ kí n try ẹ̀, máa díjú ṣe. Máa díjú.
You could just close your eyes and kò sí wàhálà ń gbà yẹn.
Àbí
Wọ́n ti fi pẹ̀lú fojú.
ẹ ní sùúrù, ẹ ṣe síde yín kún.
Sídi.
Ẹ
Èmi àti à ń lo, èmi àti màdámù ń lo, a máa ń múlẹ̀ lérí ìfẹ́ ni.
ah, ẹ wo bóyá kẹ́ tètè lọ get ẹ̀, time lọ. Ẹ sáré lọ get, ẹ máa rí lọ́dọ̀ àbòkí tó wà nísàlẹ̀ yẹn.
Sorry,
Ẹ ah, àbí mo tiẹ̀ ṣe nǹkan tí yóò ní ṣe kí n tètè padà máa lọ́n tèmi dédé dédé. Ayé aṣojú bíi pé kò ṣẹlẹ̀ ni. Ayé ṣe bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Láti gbowó tán mo yá lọ ṣe business.
Ẹ máa bá gan. Ara madam gan ti wà lọ́nà. Ẹ tiẹ̀ jẹ́ kí n wọlé kó tó di pé ẹ dẹ́lẹ̀. Wow. Side bẹ́ẹ̀. Wow. Sure. Ah, ah. Àwọn ní bí fine bọ̀bọ̀. Nǹkan tí mo lò. Nǹkan tí mo lò fún yín nìyẹn. Àmọ́ níbi fine bọ̀bọ̀. Yeah. Double up pẹ̀lú àwọn tó bá kú. Ẹ ní stress bẹ́ẹ̀ ṣe wà yẹn. Kò sí ṣòro. Madam, ẹ mọ nǹkan tí mo feel. Mo like position tẹ́ ti mú yìí already. It's so good for me. Ma for easy access. But mo ní ìdí láti sún sókè. Akẹ́kọ̀ọ́ sún sọ́wọ́ òkè. So that it's going to cost me a lot. Madam, neighbor mi. Neighbor. Madam, me like, okay, mi ò, ẹ má worry about anything. Just ẹ dìde. No, nǹkan tẹ́ ń ṣe yóò make sense now. Yeah! Madam! Madam! Yeah, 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 yeah. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, tèmi bá mi, ayé mi bàjẹ́ o. Ayé mi bàjẹ́ o, èèyàn kú sí mi lọ́wọ́. Èèyàn kú sí. Madam! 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 Neighbor! Òótọ́ níbẹ̀ ni mo ti sọ fún yín yẹn. Mi ò parọ́, òótọ́ bẹ́ẹ̀ mo ṣàlàyé fún yín yẹn. Mo kọ́ padà wọlé, mo kọ̀ bá tó ti kú ni. Mi ì fọwọ́ kàn, mi ò ṣe nǹkan kan fún un. Kẹ̀dẹ̀ máa wo, mi ò ṣèyàn bẹ́ẹ̀ o.
Mi ò ṣèyàn bẹ́ẹ̀, but nǹkan tí mo gbọ́ nígbà tí mo gbọ́ pé ọkọ ẹ̀ ó ná ìyàwó mi lálẹ́, lèmi náà ṣe wò pé kémi náà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún kémi náà bá lájọṣepọ̀ kọ́kọ́ ẹ lè mọ bó ṣe ń rí lára. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Anyway, mo rí pé o ti ń cooperate, but level of cooperation yẹn kò tí ì complete. Wàá sọ òótọ́ láwọn ibì kan, wàá tún parọ́ sí i. Kí ló tó ń parọ́ again?
Mi ì parọ́.
Ó ń parọ́, ó máa sòótọ́ débì kan, wàá tún fi rọ́ sí i. O ti gbàgbé láti fi sí i pé ìgbà tó fẹ́ fagídí bọ́mọ yẹn lájọṣepọ̀ ló kú mọ́ ẹ lọ́wọ́. You just cooperate, sọ pé ó ṣèèṣì ni, and then we know how to put it up on our file. But kó máa sòótọ́ lé ní kó máa parọ́ lọ́la, it won't just help you. So help yourself, man.
Mr. Wale, ṣé nǹkan tó ń sọ sí ó make sense lójú ẹ̀?
Tó fẹ́ mo sọ yẹn.
Ó fi hàn lẹ́nu yàrá, ó bọ́ta, ó lọ ra condom. Ìgbà tó máa wọlé, ó lẹ́ni tí kú. So ta ló pa?
Mi ò mọ̀, kò yé mi.
Ayanlé ẹ̀ ló pa? Ìrà ni? Àbẹ́sì tó tán lẹ̀?
I'm also a confused person.
Ó mẹ́ni tó pa àbí? Kò sí wàhálà. I know what to do.
Tó ní mo sọ yẹn jọ.
Ah, ayele, ènìyàn burú o. Ènìyàn ṣòro. Ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Mo máa róhun tó rú mi lójú. Ó ṣókùnkùn bìrì kò yé nìyàn. Ìlú àgídìgbò máa lè yí o. Ọlọ́gbọ́n ló lè jó. Kí ló kúkú dánmọ́ ẹyẹ lóró?
Kẹ̀dẹ̀ máa wo, mi ò ṣèyàn bẹ́ẹ̀ o. Mi ò ṣèyàn bẹ́ẹ̀, but nǹkan tí mo gbọ́ nígbà tí mo gbọ́ pé ọkọ ẹ̀ ó ná ìyàwó mi lálẹ́, lèmi náà ṣe wò pé kémi náà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún kémi náà bá lájọṣepọ̀ kọ́kọ́ ẹ lè mọ bó ṣe ń rí lára.
Kí ló mọ́mi tán lẹ́yìn ẹja? Èèmọ̀ rẹ̀ jẹ́ àkíbòsí o.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ayé rorò. Ah, ayele o, ènìyàn burú o. Ayele, ènìyàn ṣòro. Ayele, ayé ṣòro. Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede o. Ta ló fọ̀bẹ tó sọnù jẹ́ṣu? Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákún lóró? Òrùlé tí bàjá mọ́lẹ̀. A ò rí inú àṣebí. Agbọ́ta olóko sẹ́, oyin tó lóko sẹ́ jálẹ̀. Èè o abẹ́ òráyé. Ojú olóko kọ̀ǹdù kọ̀ǹdù. Ah, ayé ènìyàn burú o. Ayé ènìyàn ṣòro.
George, o rò pé àwọn òótọ́ kọ̀ọ̀kan wà ní ọ̀rọ̀ tí màá yẹn sọ?
Well, I feel same way too. But at the same time, bí ó máa ṣe kúkú ṣe yẹn. Àbí kí ló ní mo sọ?
Guys, nínú àlàyé tí màá tí ìyàwó ẹ̀ kú yẹn sọ, Ó jẹ́ ká mọ̀ wípé man yẹn ń date ìyàwó òun lòún ṣe fẹ́ retaliate. And èmi dẹ̀ fi wò pé woman yẹn kò nífẹ̀ẹ́ ọkọ in the first place, because tí obìnrin bá ní ìfẹ́ ọkùnrin, kò ní ṣe irú nǹkan tó ṣe yẹn. Kò sí ní bó jẹ́ olè òun ní ọkọ obìnrin jà, tó bá nífẹ̀ẹ́ kò ní sọ fún anybody. Obìnrin ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò sí ìfẹ́ kankan bẹ́ẹ̀. No. George.
George.
Yeah.
George.
How far?
Concentrate now.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ Sherry, time tá wà yìí, time fàájì ni. Mo wá síbí láti wá catch fun ni. Ṣé understand? Tó bá tó time láti discuss case yìí, I discuss ẹ̀ lọ́fíìsì. So ẹ jẹ́ n catch fun ni. Ṣé understand?
George, tá a bá ń ṣiṣẹ́, tí àyè eré bá wọbẹ̀, a máa ṣeré ni now.
Yeah. Okay.
Tó bá jẹ́ eré náà là ń ṣe, tí iṣẹ́ bá wọbẹ̀, a máa ṣiṣẹ́ ni.
Okay.
Nǹkan tí à ń jẹ́ kó yé ẹni wípé woman yìí ò nífẹ̀ẹ́ ọkọ in the first place.
Yeah. Òótọ́ ni. But at the same time, ẹ má jẹ́ ká gbàgbé o. Oúnjẹ kó máa yí wa ń pẹ̀rẹ̀ ọkàn ló ń jẹ́ òun tó ń fi sọ nǹkan tó ń sọ yẹn.
Nǹkan tèmi ń rò ni pé ká arrest Túnmiṣe àti Fọlájọmí, ká wá investigate wọn separately, ká wò bóyá information tó máa fún wa bóyá ó máa tally àbó máa contradict ara wọn. Then from there, ká wo nǹkan tó máa ṣẹlẹ̀.
I think so. Ẹ wo, ẹ fi mí sílẹ̀, mo fẹ́ bá ọkọ mi sọ̀rọ̀ náà.
Yeah. Sure.
Ah, yeah, yeah, yeah. Adìyẹ mi jẹ́ ìfun ara wọn kò sí ọmọ.
Lórí ẹ sókè.
Ìfẹ́ òtítọ́ ti dánwọ́ gógó.
Now, mo ní kí ló wà láàárín ìwọ pẹ̀lú Mrs. Fọlájọmí Ọláwálé?
Mi lè parọ́ fún yín. Kò sí nǹkan kan láàárín èmi àti Madam Fọlájọmí. Neighbors lásán ni wá. Lẹ́yìn pé a tó jẹ́ alábàágbépọ̀, kò sí nǹkan kan láàárín àwọn méjèèjì.
Madam, Sherry, a fẹ́ kẹ́ help ara yín, kẹ́ jẹ́wọ́ fún mi. Ẹ̀yin méjì jọ ń fẹ́ra yín ni, àbí?
Fẹ́ra wa.
Yes.
Níbo lẹ ti gbọ́ yẹn?
Sherry, Túnmiṣe ti ṣàlàyé everything for her. So there is no hiding place for you.
Bóyá àwọn ọmọ nǹkan tó ń sọ. Èmi àti wọn fẹ́ ra o. Níbo lásán lèmi àti wọn jọ jẹ́ lẹ́yìn ká ríra wa láàárọ̀ ká kíra wa.
Madam, Sherry, tí èmi náà bá wà nínú position tẹ́wà yìí, ó ṣeé ṣe kémi náà ṣe nǹkan tẹ́ ṣe yẹn. Kò easy, mo understand. Ẹ̀yin ẹ ti nífẹ̀ẹ́ àlè jọkọ yín lọ. Òun lọ́dọ̀ tiẹ̀ náà, ó ti nífẹ̀ẹ́ ẹ̀yin ju ìyàwó tiẹ̀ lọ. Ẹ wá lẹ̀dí àpò pọ̀. Ẹ wò ń pé kẹ́ mú ìyàwó tiẹ̀ kúrò lọ́nà. Ẹ bá ṣe yẹn tán, ẹ wá kọjú sọ́kọ tẹ̀yin.
Mi ì mọ nǹkan tẹ́ ń sọ o. Mo ti ṣàlàyé bí mo ṣe rìnrìn mi fún yín lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ó dáná káàtì wàá gbà pé tòótọ́ ni mo yan ìyàwó ẹ̀ lálẹ́. Ṣé wọ́n yẹ kí Mr. Ọláwálé torí ẹ̀ pàyàwó mi?
Oh.
Ó dídí ẹ̀mí la máa ń sọ̀rọ̀ nípa èyí.
Àlàyé wo ló fẹ́ ṣe? Gbogbo ẹ̀ ti fi ojú wọn síta ń sìn. Wípé ìwọ pẹ̀lú Mrs. Ọláwálé lẹ́jọ́ pa ìyàwó ẹ̀. Tó bá yá ẹ̀yin méjèèjì ẹ tún pàdé àpòpọ̀ ẹ lọ pa ọkọ tí woman yẹn náà, àbí?
No.
Kẹ̀lẹ́ hùn kẹ̀lẹ́ ráyè ṣe gbogbo wàhálà gbogbo yamayama tẹ̀ ń ṣe, àbí?
Ẹ wò bẹ́ẹ̀ kọ́, èmi kọ́ ni mo pàyàwó mi. Bí mo lè ṣe wáyé, mi ò lè pa anybody, kódà mi ò lè pa Mr. Ọláwálé. Kódà kí ni mo fẹ́ fòkú ẹ̀ ṣe?
Nǹkan tó fẹ́ fòkú ẹ̀ ṣe wà.
Má
Bẹ́ẹ̀ni, ó ti mọ nǹkan tí màá yẹn wọ́ọ̀t. Tẹ́ bá ti pàtó wọn pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ wá kó gbogbo nǹkan ẹ̀, ẹ sá lọ sílùú òyìnbó, ẹ lọ máa ṣe lọ́fìn tó kẹtẹ́ ẹ ṣe. Ẹ́ oh.
dáhùn láyé mi.
Màá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe rìnrìn yẹn lọ́jọ́ yẹn fún yín. Ní alẹ́ ọjọ́ yẹn, ọkọ yín pè yín, ọ̀rọ̀ yín ṣẹ́. Ó ní kẹ́ lọ bóun oúnjẹ wá. Ìgbà tẹ́ gbé mọ́tò tẹ́ bọ́ síta tẹ́ ń lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa fura. Ẹ Àwọn pé kí ni ìdí tó fi lè rán yín níbi tó jìnnà báyìí tó fẹ́ jẹun? Ẹ bẹ̀rẹ̀ sí ní máa fura. Ẹ bẹ̀rẹ̀ sí ní rò bí ó ní nǹkan kan tó fẹ́ ṣe nílé lálẹ́ ọjọ́ yẹn. Ẹ gbé mọ́tò yín, ẹ padà sílé. Ìgbà tẹ́ ń wọlé lọ́nkán, iná mọ́tò tán sọkàn yín, ẹ rí tó sáré jáde. Táìmù yẹn lòun fẹ́ lọ ra condom tó fẹ́ lò. Ẹ wọlé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa tú gbogbo ilé bóyá ó ní nǹkan tó ń pamọ́. Ìgbà tẹ́ wọ yàrá, ẹ bá arábìnrin yẹn ń bẹ̀. Kí ló wá ṣe ń lé mi? Kí ló ń ṣe ń bí? Ẹ bẹ̀rẹ̀ sí ní máa bára yín fà.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ara fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀. Really? Lábísí, on my matrimonial bed, nínú ilé ọkọ mi. Wow. Ó ní guts gan o. Explain. Kí ló fẹ́ explain? Ó ní guts ó wọnú ilé mi wá. Ó wá bọ́kọ mi. Ó tún bọ́ sórí matrimonial bed mi. Really? You are freaking God! You are God!
Táìmù yẹn lẹ́yìn wá mú tẹ́ ẹ pa. Dò, mo mọ̀ ipò ṣèṣì ni ẹ mọ̀ mọ́. Àbí?
Ọlọ́pàá, ẹ má má kó bá mi. Ibo lè tí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ má kó bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o, mi ò mọ nǹkan tẹ́ ń sọ.
Ẹ fẹ́ cooperate. Ẹ ṣetán àti jẹ́wọ́ àbí?
Ó ṣòro. Ó má ṣe.
Sergeant Michael, ṣé o feel pé a ti ń get closer pẹ̀lú case?
Sir. Bẹ́ẹ̀ni sir, I think get to the root of the matter. Ó dẹ̀ ti ń wà interesting.
Because a ti get láti understanding sí pé ẹni tó ṣiṣẹ́ yẹn inú ilé yẹn ló wà.
Yes, that's correct.
But ẹni tó ṣe gangan la ti mọ̀.
Bẹ́ẹ̀ni o, àti mọ̀ o.
So ìyẹn gangan la máa ṣiṣẹ́ lé lórí nsìn.
Yeah. But tẹ́ bá bí mi o, nǹkan tẹ́mi suggest ni wípé ká lọ sílé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Yeah. Yeah.
Ká lọ carry out a proper research, ká lọ search inú ilé wọn. Nǹkan tí mo rò nìyẹn o.
Yeah.
At least if we can do that, I think wọ́n máa lè lead wa síbi tá à ń lọ gangan.
Yeah, òótọ́ ni, but at the same time, ṣo mọ̀ pé ẹni tó bá máa ṣiṣẹ́ báyẹn, òun náà ti plan dáadáa. So mo fi ògbọ́n máa fẹ́ fi any evidence lẹ̀ táwa gan máa fẹ́ rí débi nípa fẹ́ trace ẹ̀ dé level yẹn.
Yeah, experience wise, that's correct, but something is just telling me that we should just go and search those people's houses. By the time we search, mo kàn ní feeling pé something that will lead us to the very bottom of the road. Ó yẹ ká lè rí inú ilé àwọn people yẹn. That is my own take, that is my belief, that is why I just feel iṣẹ́ yóò tí ì parí àfi tá a bá tó lọ search ilé àwọn people yẹn.
Òótọ́ ni, jẹ́ kí n pe Sergeant Bimbo.
Okay. At least ká mọ update nípa autopsy report yẹn.
Yeah, hello? Yes, ṣé wàá okay? Ẹ bá wa ní result autopsy yẹn. Kò ì jáde. Okay. Yes, àwa náà wà lọ́nà ọ́fíìsì. Alright, ẹ ṣé gan.
On the light. Ilẹ̀kùn wo nìyẹn?
Kitchen one.
Alpha.
Have you checked everywhere?
Yes, Oga.
You've checked that room too.
Confirm.
Sorry, madam. Can I smoke? Madam, kí ni ìdí tẹ́ ṣe lògùn yín fọ́kọ yín?
I wanted him to have a sound sleep. He was complaining of body pain and that he was weak. That was why I gave it to him.
Do you know that is an offense punishable under the law? Ẹ fi oògùn sínú juice fẹ́yàn láì ṣe pé mọ̀ ọ̀pá ẹ̀. Ẹnì yìí wá sùn fọ́n, kò mọ anything tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ tún ẹ̀ṣẹ̀ wá padà lọ jí láàárọ̀ ọjọ́ yẹn. I'm putting it to you. Ẹ̀yin náà ní mission kan tẹ́ fẹ́ execute lálẹ́ ọjọ́ yẹn.
Rárá, mi ní mission kankan.
Madam, kò ní dáa ká fọwọ́ líle ká fi mú yín. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún wa, ká lè bá help yín. Ó likely kó jẹ́ pé ẹ lè má lè pààyàn, ó possible. But ẹ jẹ́ ká mọ òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ ẹ, ká lè bá wọn bá ṣe máa gbéṣẹ́ yẹn gbà. Ẹ ràn ara yín lọ́wọ́.
Nígbà tó dé ní alẹ́ ọjọ́ yẹn, ó ní ebi ń pa òun pé òun fẹ́ jẹun. Kò dẹ̀ sí oúnjẹ kankan lé, torí gbogbo oúnjẹ tó kù nílé ni mo ti fún Túnmiṣe lálẹ́ ọjọ́ yẹn. Ó lóun fẹ́ jẹ pepper soup, pé mo láti lọ wá wá torí ebi ń pa òun gan. Mo dẹ̀ gbéra, mo lọ. Nígbà tí mo dé, kò jẹun.
Àmọ́ mo force ẹ̀ pé kó mu juice torí mo fẹ́ fi oògùn oorun yẹn sínú ẹ̀ kó lè sùn, kí n lè ráyè jẹ́ kí Túnmiṣe jáde nínú ilé. But unfortunately, I slept off too. Bó ṣe ṣẹlẹ̀ kò yé mi. Bí ìmọ̀ nǹkan tó jẹ́ kí n sùn. But I was lucky, mo tún jí. Mo ṣáájú ẹ̀ jí. Mo lọ sínú yàrá ẹ̀. Kí ni lọ jẹ́ kí Túnmiṣe máa lọ. When I got there, I saw Olabisi dead instead of Túnmiṣe. I was confused. I was shocked. I didn't know what to do. Bí mo ṣe gbé òkú Lábísí nìyẹn tí mo gbé lọ sínú ilé Túnmiṣe torí mi ò fẹ́ kó bá òkú yẹn nínú ilé títí wa. That was what happened. Nìkan ni mo pa á.
Inspector George,
Yes.
kí lẹ rò nípa this very particular case at hand?
Well, nípa case yẹn, mo fi hàn pé ẹni tó ṣiṣẹ́ yẹn inú same building yẹn náà ló wà.
Yeah. Of course, yes.
And kò lè ṣẹ̀yìn kankan náà mẹ́ta tá arrest yẹn.
But if you ask me, oh, I suspect something fishy about that very particular woman.
The woman.
Because, I mean, her behavior contradicts her speech.
That's woman.
Yeah, that same woman.
I've been feeling same thing too. Èmi náà suspect nǹkan báyẹn. But at the same time, ó possible kó jẹ́ pé iṣẹ́ èèyàn bíi méjì sí mẹ́ta ni, kó má jẹ́ iṣẹ́ èèyàn kan. Àbí kí lẹ feel?
Maybe, maybe not. I cannot say, I cannot.
But ẹ feel pé bóyá ọkọ woman yẹn ló place oògùn yẹn síbẹ̀ láti fi cover up àwọn tracks ẹ̀?
Oh, possible, there is high tendency, but one cannot say yet.
Ta ló fọ̀bẹ tó sọnù jẹ́ṣu? Ta ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dákú lóró? Òrùlé tí
Babes.
Ah, ọkọ mi.
bàjá mọ́lẹ̀.
Ibo ló dà?
Ah, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ iṣẹ́ tí wọ́n ní kí wọ́n resume lálẹ́, hype man tó ní kí wọ́n ṣe ń club.
Oh, that's true.
The hype man thing.
Hey, hype man.
Wọ́n kò sí bí tìǹbẹ̀, do you understand? Ìgbà tí iṣẹ́ bọ́ tí mi rẹ̀ tí ìlú iṣẹ́ mi, ó pè mí ju kí n máa dásùn kí n máa jí lọ láti gbé Yorùbá nǹkan kan dé. Do you understand? Say, listen, listen, listen.
Ó yé mi, àmọ́ ó ga ọ. Ọ̀rọ̀ àìníṣẹ́ lọ́wọ́ yìí náà ló fa gbogbo nǹkan tó lọ ń ṣe yìí náà. Iṣẹ́ oníṣẹ́ ni náà, it's not your job.
Bó ṣe iṣẹ́ oníṣẹ́ wọ́n bó ṣe ń rò mí lẹ́jọ́ èmi ò láìkẹ́ energy mi jẹ́ kí n save ẹ̀ kí n fi dé club. Do you understand? Ó simple now. Ṣé a máa rí wọn, mi náà máa rí wọn, máa fún wọn lówó tó máa lọ club now. Àbúṣe àwọn máa ṣe. Yeah, I said ya, Demon in the building, yo, I said you man, get the money.
Hey,
Oh yeah, ṣáà wọlé things. Gbọ́n kí yẹn simple now.
ó dẹ̀ ṣúọ̀ pé wọ́n máa like bó ṣe máa máa ṣe.
Ẹ tó bá láìkẹ́ nínú wọn láìkẹ́ la máa mọ̀ ṣe títí náà bí a week máa get used to it now. Màá dẹ́ crystal tèmi. Kí gate yẹn.
Ó wà lẹ́yìn TV.
Okay, good.
Kò ṣáà take care ara ẹ̀, kò má dẹ̀ mọtí.
Hype man ló kí n mọtí, wọ́n máa ń ta ọtí ni.
Eh.
Oya, wá sílẹ̀kùn lẹ́yìn, tètè paná everywhere kó lọ sùn wọn.
Okay. Love you. Gàba yìí o. Ọlọ́run ṣáà máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́.
Mo wà ń tà ṣílẹ̀kùn ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn ṣílẹ̀kùn.
Ẹ̀hẹ́n. O lè sọ̀rọ̀ mọ́ ni.
Okay. For the last time, mo ní nígbà tí o wọlé, kí ló ṣẹlẹ̀?
Mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Bó ṣe rí gan náà ni mo sọ yẹn.
You are very stupid. Now look here. Look at your back. Kí ló jọ lójú ẹ̀?
Ó jọ blood stain.
Wèrè bíi tiẹ̀ tó ṣerú agídí báyìí last time ẹ jẹ́ ẹ nìyẹn. O ò fẹ́ gbójú bọ̀rọ̀ nìyẹn. Now look here. You need to start talking. Kí ló ṣẹlẹ̀ kí tó blow rí ẹ?
Bros, bros. Nǹkan tí mo. Ok. Máa sọ nǹkan mi ìtọ́jú mi náà tó ń bẹ. Nǹkan tí mo mọ̀ náà ni mo sọ fún yín, mi ìparọ́, mi ìparọ́. Nǹkan ẹ̀kan tó kù tí mi ò tí sọ ni pé lẹ́yìn ìgbà tí Mr. Ọláwálé mú ìyàwó mi wọlé, gbogbo ìgbà yẹn mo ṣì wà lábẹ́ bẹ́ẹ̀dì. Mo ti gbóhùn ìyàwó mi, mo pé ìyàwó mi ni. Ó ti wá yé mi pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti ìyàwó Mr. Ọláwálé náà ṣẹlẹ̀ láàárín Mr. Ọláwálé àti ìyàwó mi. Ṣùgbọ́n mi ò lè jáde torí pé mi ò lè sọ pé nǹkan báyìí ló wà mí lábẹ́ bẹ́ẹ̀dì wọn. Mi ò lè sọ pé nǹkan báyìí ni mo wá ṣe nínú yàrá ọ̀dọ̀ wọn. Ṣé èyí náà ṣe understand? Mo ṣáà wà ń bẹ̀. At the point, ẹjọ́ ẹni kò gbé kíní sílẹ̀ lọ. Mo ti ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ní kò gbé kíní wálé díẹ̀ ni.
Continue talking.
Ṣẹ́bi lẹ́yìn ìgbà yẹn, Mr. Ọláwálé wá jáde. Wọ́n jáde ṣá, wọ́n kó inú rúùmù yẹn, wọ́n ṣàjáde síta.
Ẹ irú wàhálà wo leléyìí báyìí? Ibo lọmọkùnrin wa gbà lọ? Ṣé ọkọ mi gbọ́dọ̀ kà mí mọ́nà yàrá oníyàrá báyìí? Kọ́mọkùnrin tó ṣe kíá mi mọ́ bí tó gbà lọ. Ẹ́ bí ayé wà leléyìí báyìí. Kálàyé yìí dáhùn, kálàyé yìí ṣe kíá. Hey God.
Mo wá fi opportunity yẹn jáde lábẹ́ bẹ́ẹ̀dì. Bí ìyàwó mi ṣe rí mi, wọ́n shocked. Shocking yẹn ló jẹ́ kó collapse because wọ́n wà hypertensive tẹ́lẹ̀. And mi ò fọwọ́ kàn before God and man, mi ò fọwọ́ kàn, mi ò fọwọ́ kàn, mi ò ṣe kọ́kọ́ fún. Bó ṣe rí mi, kò wá shocked ní ṣubú lulẹ̀, ó dẹ̀ kú. And nǹkan mi lè parọ́ fún yín, even at some point mi lè parọ́. Plus ọkùnrin lẹ́yìn náà sọ pé yín náà lè gbàrú ẹ̀ kí ìyàwó níyàwó yín pẹ̀lú ní ẹ̀kọ́ nínú rúùmù ẹnìkan.
Don't tell me that. Don't tell me that.
Ṣe jẹ́ nìyẹn. Mi ò bò kọ́kọ́ gbà ẹ́, mi ò lè harm anybody. Mi ò lè harm anybody.
Do you believe him?
I don't believe him.
Ah, Ogún rèé.
He looks like a full-time liar.
Ah, bros, ẹ̀wọ̀n ogún rèé, ogún rèé, ọlọ́run ìnìkan ogún rèé, ìnìkan lọ. Mi lè parọ́, I swear to God Almighty, mi lè parọ́ fún mi yẹn, ọkọ̀ mo sọ yẹn ẹjọ́.
Autopsy ti show wípé shock ló pa Mrs. Túnmiṣe Ọlábísí.
Wow.
What do you think?
Wow. I'm seeing same thing here. Kò sí nǹkan tí mo tún fẹ́ think mọ́.
Since the report ti fi hàn pé shock ló polóògbé, then we don't have any case again.
Yeah.
Wow.
There is something about that man tó yìí ń jẹ́ nǹkan kan tó ń yà mí lẹ́nu. I mean, nǹkan kan wà tó wà hidden nípa man yẹn.
Yeah, but tá a bá ní any evidence against man yìí, we don't have any case against him.
Maybe we should just forget about this case and move on.
Wow. Shock.
When you yà mí lẹ́nu, it's fine.
Well.
Aṣáyé ẹ̀ ti bàjẹ́. Aṣọ ìyálẹ̀. Aṣọ ló ṣì báyìí ní. Ìwọ tí mo rò pé mo níyàwó gidi, ìyàwó tó wà responsible. You are highly irresponsible. Now listen. Kí ló ń ṣe nínú ilé? Lórí bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì.
Kí ni wọn náà ń ṣe ní abẹ́ bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì?
Lórí bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì.
Ní abẹ́ bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì.
Lórí matrimonial bed neighbor ẹ̀.
Ní abẹ́ bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì, kí ló ń ṣe bẹ́ẹ̀? Ṣe bíbẹ̀ náà ni wọn náà ti jáde.
Mo ṣe pa ibi ẹ̀ ti bàjẹ́ kó dáná máa ní. Aṣọ lórí burúkú ni ẹ, ò ní common sense, aṣáwó ni ẹ. Ọ̀dọ́kọ̀ ajá.
It's not what you think.
Now listen, tell me, kí ló gbé ẹ débi?
Ìwọ náà kí ló gbé ẹ débi?
Okay, o fẹ́ mọ tó gbé mi débi àbí?
Ẹ ní sùúrù, òde jẹ́ kí ẹ.
Àbò ìyàwó tó bá tẹ̀lé mi tí màá fún ẹ ní ọba, wàá má fi dákú ni.
Yeah!
Àbò ìyàwó aṣẹ́wó dọ̀kọ̀, wọ́n máa ka ẹ̀mọ́ bí ni, wọ́n máa dáná sun ẹ̀mọ́ bí ni wàá rí.
Ó ti yé mi lọ́ọ̀dì. Àjọ káwa méjèèjì ní sùúrù, òde jẹ́ kí n sọ wá fún ọ̀fẹ́.
Ayé máa padà wá.
Kí ní sùúrù, ọkọ mi, òde jẹ́ kí n explain now. Òde jẹ́ kí n explain. Ah! I can't explain. Ah! Mo fẹ́ sọ báyìí ọ̀tọ̀ àti bọ́ọ̀sì báyìí ọ̀tọ̀ àti bọ́ọ̀sì.
Kí ló ṣe? Ìtì gun ẹ o, mo ṣe máa gún ẹ. Mi ò mọ kàn ṣeré ni o. Wo oya, mi ò gbọ́mọ̀ dìde. Dìde. Má jẹ́ kó bá mi dìde o. Ṣé dáná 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 mi ò ṣe mo kọ́. Yes.
Ó ṣókùnkùn